Ọjọ́ òní nínú ìtàn. Ní irú ọjọ́ òní lọ́dún 1954 ni wọ́n bí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ olùdarí àgbà àjọ NAFDAC, ìyún Dora Akunyili, ní ìlú Makurdi nípínlẹ̀ Benue, sí inú ìdílé Olóyè àti Ìyáàfin Paul Young Edemobi, èyí tí ó wá láti ìpínlẹ̀ Anambra. Lọ́dún 2001 ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà náà lọ́hùn-ún, ìyún Olúṣẹ́gun Ọbásanjọ́, yan Dora Akunyili gẹ́gẹ́ bí olùdarí àgbà fún àjọ National Agency for Food and Drug Administration and Control, ìyún NAFDAC, tí ó sì jẹ́ pé lọ́dún 2009 ni ó kúrò ní ipò náà. Akunyili kó ipa takuntakun nígbà tí ó jẹ́ olùdarí àgbà fájọ NAFDAC nípa gbígbógun ti àwọn ayédèrú oògùn, nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó ń ta ayédèrú oògùn ti di títì pa, ìdí sì rèé tí àwọn èèyàn kan fi dúnkookò mọ́ ọn. Orí kó o yọ lọ́wọ́ ikú lọ́dún 2003 nígbà tí àwọn agbébọn yìnbọn lu òun àti àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ nígbà tí wọ́n ń lọ sí ìpínlẹ̀ Anambra. Dora Akunyili jọlọ́run nípè lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún 2014 lẹ́yìn ọdún 2 tí àìsàn jẹjẹrẹ ti bá a fínra. Ní irú ọjọ́ òní lọ́dún 2006, orílẹ̀-èdè Israel tẹ̀síwájú nínú ìkọlù rẹ̀ sí orílẹ̀-èdè Lebanon lẹ́yìn tí ikọ̀ ajìjàgbara ti orílẹ̀-èdè Lebanon, ìyún Hezbollah, mú àwọn ológun ọmọ orílẹ̀-èdè Israel méjì. Ó kéré tán 50 èèyàn ni ó pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà, èyí tí ó wáyé ní irú ọjọ́ òní lọ́dún 2006. Ìjà láàárín orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Lebanon wá sópin ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2006. Ní irú ọjọ́ òní lọ́dún 2011, olóòtú ìjọba ilẹ̀ Germany nígbà náà lọ́hùn-ún, Angela Merkel, ṣe ìpàdé pẹ̀lú ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà náà, ìyún Ọ̀mọ̀wé Goodluck Jonathan, lẹ́yìn tí ìrìnàjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè Angola dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀. Merkel wà pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀rí ọ̀hún láti jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò àti iná mọ̀nàmọ́ná ní ilẹ̀ Adúláwọ̀. Ọmọ iléeṣẹ́ ológun kan ni ó kí olóòtú ìjọba ilẹ̀ Germany tẹ́lẹ̀rí ọ̀hún káàbọ̀ sí ilé ààrẹ tí ń bẹ ní ìlú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa. Ní irú ọjọ́ òní lọ́dún 2012, ikọ̀ àwọn agbébọn kan kọlu àwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì kan níbi ìpàgọ́ wọn èyí tó wà ní ìlú Mexico lórílẹ̀-èdè Mexico. Ikọ̀ agbébọn náà ya bo ibi ìpàgọ́ àwọn ọ̀dọ́ náà, wọ́n fi ipá bá àwọn ọ̀dọ́bìnrin lò pọ̀, wọ́n sì na àwọn yòókù, wọ́n tún jí àwọn ohun ìní àwọn ọ̀dọ́ náà. Ìkọlù náà ni ó wáyé fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí kò sí ẹni tó lè gba àwọn ọ̀dọ́ náà sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn náà nítorí àwọn agbébọn náà kó àwọn ohun ìjà lọ́wọ́, àti pé agbègbè náà jẹ́ èyí tí kò sí àyè fún ìpè lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Àánúolúwaápọ̀ Ògúnníyì ni oníròyìn yín.